Oníbèrè kan béèrè pé, ẹ má bínú, wọ́n ní, "You all heard when one Afa said his father Tijaniya different from nowadays Tijaniya. How true is this statement?" So kí n sáré béèrè, so kàtà béèrè tẹ̀lé.
Ẹni tí ó ń béèrè yìí náà, nǹkan tó ti mọ̀ náà ni ètò ń béèrè. Tìjàníyà ò lè jẹ́ ahlu sunna. Ẹni tí bàbá rẹ̀ bá tẹ́ jẹ́, tó bá jẹ́ Tìjàníyà, tó bá fẹ́ pẹ̀lú ahlu sunna, ahlu sunna ti pé kì í ṣe ṣíà náà ló ń pè. Àmọ́ pé ahlu sunna bí ismi, yàní sunna tí Anabi sallallahu alaihi wasallam gbé wá, bí sifatin khassa, tí èsì sifatu amma, yẹni pé special kìíní, special qualification àbí attributes, ah, Tìjàníyà ò lè wọnú ahlu sunna. Sẹ́ẹ̀dì pé wọ́n sọ lónìí, wọn ní Sunni Muslim, Shiite Muslim. Ẹ̀ẹ́dì pé tẹ́ bá ń gbọ́ world news gan, bó ṣe máa ń differentiate mùsùlùmí nù. So Sunni Muslim wà mí pé Tìjàníyà alùsùnà ni wọ́n ń wí. So alùsùnà Tìjàníyà bóòlù sì fẹ́ jẹ́ bẹ́ẹ̀? Sí alùsùnà máa ń tẹ́ aṣọ funfun síwájú ni? Sí alùsùnà máa ń gbà pé àmọ́dá tẹ sọ̀látì fàtí ju Kùránì lọ? Sí alùsùnà máa ń ké sọ̀látì fàtí ni tí o bá tẹ̀ lójú Kùránì lọ? Àmọ́ máa ń kẹ́ gbé wọlé gbogbo ẹni tí ń jẹ́ ọ̀dà nísìn. Ìgbà tó lọ sí ọ̀dọ̀ òwòrò náà, tẹ́jọ ń ya fọ́tò papọ̀, ṣé yíò náà ni ara ẹ̀sìn Ọlọ́run? Alwala walbara náà ni yíò náà wà bí? Ó sì lè gbà kí wà àti onísúfí òbúkù kẹjọ dúró papọ̀. So alùsùn náà ni yíò náà bí? So ẹ̀wọ̀n jà tí ń rí ara wa jẹ. Wallahu a'lam.
Jazakumullahu khair. Ẹ má bínú pé mo tún fẹ́ kàn mọ́ sí abẹ́lé. Mọ̀ pé àwọn ṣékù wọn ti sọ̀rọ̀ tó pọ̀ lórí kíní ṣẹ́rí. Àwọn kan ń bẹ tó ṣe pé tí wọ́n bá gbé wá, káwa náà ní bulletproof lára. Tó má ti gbé wá, àríwulẹ̀ dáùtì ẹ̀ mọ́, ẹ́ a ní dáùtì ẹ̀ mọ́. Kéèyàn kan sọ fún wa pé gbogbo àwọn àti jàríyà àti kọ̀dìríyà kìíní kan alùsùnà nígbà kan síwájú pé àwọn kan wọ́n fáwọn ní evidence pé alùsùnà náà gbogbo àánú ìsọ, wọ́n ní àwọn kan alùsùnà, wọ́n ní àwọn alùsùnà, àwọn alákìídà. Àwa là ń sọ fún yín pé ṣe fẹ́ gbọ́ tó ẹ pé àkìídà ni ẹ̀yin náà, alákìídà, alákìídà lẹ́yìn náà, àmọ́ àkìídà tún bá tíra lẹ́yìn ni. Àmọ́ wò pè wọ́n lálùsùnà torí pé àlè pè wọ́n lálùsùnà. Ẹ mọ́ tán pè lálùsùnà ni ẹni tó ṣe súnà náà, ṣe súnà ànábì lẹ́yìn ṣe ni? Ànábì taṣọ lẹ̀ ni? Ànábì ṣe bí onígàngán ni ọwọ́ lè nímọ̀ pé à ń ṣàdúrà. Ẹ ànábì máa ń gbẹ́mì ni? Ṣe ànábì wọ kálùwà ni? Kí wọ́n ní ànábì wọ gárì rà sọ̀ká o ní kálùwà ànábì kí wá sínú kí kírun. Àwọn ṣéwù ẹ̀kan péré lọ́dún náà máa ń lórùn, ẹ̀kan péré máa jáde báyìí, ẹ̀kan ni wọ́n ń sì lè yí ẹni. Àìdákun orú ìwònú kò síwà tó jùgùn wọ́n tí ó ní padà fọ́ nígbàtí ìbá rọrùn tọ́yì. So tẹ́ẹ̀ bá fẹ́ sọ̀rọ̀ orun tán náà fà yẹn sọ wípé àti ìjà ní gbogbo pátá alùsùn náà, gbogbo àfá ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ yìí, àwọn tí wọ́n mọ̀ nípa ẹ̀sìn gáwọn gba náà, hádà la yutlaqu al-qawlu ala ẹni hakadha ala hawa'ini. So a lè túlẹ̀ báwọn. Àwọn bàbá wa náà táwọn ṣe Tìjàní, àwọn náà lè pè wọ́n lálùsùn náà pẹ̀lú káwé pé òkè wọn ń ṣe ṣíyà. Ẹ bá sọ bẹ́ẹ̀, àkọsí kò ní òsí wàhálà náà. Àwọn kan ní alùsùn náà gbogbo wọn náà kẹkàn dà wọ́n síbẹ̀. Rárá o, rárá. Àṣìṣe tẹ́bí àfáyí náà pa ìṣe ni. Yes, àfáyí náà pa ìṣe ni. Kì í sọ̀rọ̀ tó ní sọ̀wọ́ nínú. Ah, tẹ́ máa pé àwọn ahlu sunna, àwọn àfá máa ń lo láfùsù, àwọn ń lo ìtìláàkù méjì fún. Tó bá ní gbogbo èèyàn pátá, ní pàápàá jùlọ tẹ́ bá dé Iraq, tẹ́ bá dé Iran, tẹ́ bá dé Lebanon, Palestine fún àpẹẹrẹ, wọ́n ní àwọn alùsùn àwọn lè tẹ́ bá rí ó lè jẹ́ Sufi. Ó ti yé sìn. So lọ́dọ̀ wọn gan tó wá sí lè tako pé kì í ṣe ṣíà, wọ́n ní alùsùn náà ni. Ó ti yé náà. Tẹ́ bá dé Nàìjíríà ń sìn, àwọn ṣíà ní àwọn ṣíà àti Nàìjíríà, Zakzaky àǹkó kò lè pè ẹ̀ lálùsùn náà, olóòní pé ẹ̀nà alùsùnà. So what intent sọ fún wa ni pé àbí irú bàbá tẹ́ dárúkọ yìí, àwọn bàbá yìí táyì bá ó ṣí àbíkílẹ̀ ìgbé ẹ́ kó náà jẹ́ pé alùsùnà lòun. Wọ́n ń sọ bẹ́ẹ̀, àwọn mọ́ra wọn, àwọn àdínà pé wọ́n ṣe mùsùlùmí o. Ó ti yé sìn. Wọ́n àmì sọ pé àwa náà sọ pé wọ́n ṣe mùsùlùmí náà, mùsùlùmí ni wọ́n. Àmọ́ tí Islam ń pèpè sí gan, wọn mọ́ practice ẹ̀. But a ní káwọ́fù gan pé ẹlòmíì gan ti kó ní Islam nù wọn, pàápàá jùlọ ẹni tó ẹ pé àkídà tiẹ̀ ó ti lágbára kọjá Ní tàn sọ. So wọ́n ní ahlu sunna, gbọ́ náà mọ̀ tán pé ní ahlu sunna, gbogbo ẹgbẹ́ tí ń tẹ̀lé sunna ní Muhammad sallallahu alaihi wasallam. Bákan náà tó ń lo àgbọ́yé àwọn ẹni ìṣáájú ló ti yé sí náà.
Ṣe rí ẹni tí ìbéèrè yìí jẹ́ ó ń fi ó ń sọ gangan rẹ̀. So wallahi, mi ń fẹ́ sọ̀rọ̀ yàn tí mi àti ọba ní ọ̀rọ̀ papọ̀ rí. So ẹni yẹn ó ti ń ṣe àwọn oríṣiríṣi nǹkan yẹn tó ti pẹ́ gan. Ọdún kan bẹ tí ọ̀rọ̀ hijab ṣẹlẹ̀, tí mùdírù ń dá ọ̀rọ̀ hijab lẹ́rọ pé àkọ́kọ́ yẹn náà ni. So ó wá ṣe rọ́dù lórí ọ̀rọ̀ yẹn, lórí ọ̀rọ̀ hijab. So n ta wá gbọ́ ni pé inú wa dùn pé ẹni ṣe rọ́dù, ẹnìkan wá sọ pé ẹ má dá lóhùn o. Ìjọ tó ṣe rọ́dù, ìjọ kejì báyìí, ó sì gbé ráìsì lọ fún mùdírù. Bẹ́ẹ̀ ni mo wá wá nọ́mbà rẹ̀, mo wá pè ẹni àfáà yẹn. Ẹgbọ́ agbọ́ báyìí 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 báyìí. Ó ní bẹ́ẹ̀ ni, mo gbé ráìsì lọ bẹ̀ lóòótọ́, torí bí n ṣe máa ń gbé lọ lọ́dọọdún náà. Mo wá ní kí n má kí n gbé tọdún yìí náà lọ. Mùdírù lé o. Mo ní mo láìkẹ́ ó ṣeun bó ṣe lé o.
Mùdírù kò gbà.
Ẹ kò gbá ráìsì wọn. Mo ní
Ó lè sọ̀rọ̀ sí ibi tó máa fún mi ráìsì.
Mo ní mo láìkẹ́ rẹ̀, mo láìkẹ́ ni yìí pẹ̀lú pé bó ṣe kọ́ ọ̀hún, ó ṣe dáa báwọn. Ìtumọ̀ mo fẹ́ kó ṣe dáa pé mo láìkẹ́ kan tó ṣe òun. Dẹ́lẹ̀ iná ìka tó ṣẹlẹ̀, torí tẹ́ bá ń sọ̀rọ̀, wọ́n mọ̀ ní wọ́n ń pè gan wọn, wọ́n ń pè gan wọn, wọn ò pẹ̀ gan yín o. Ẹni tí máa ń pẹ̀ gan yín ọ̀tọ̀. Ìjọ tí mo gbọ́ ipe ó pe Ahmada Tijani ní ẹni Ọlọ́run, so bó ṣe sọ̀rọ̀ yẹn, mo gbọ́ ní stúdíò kan náà ni. Mo fẹ́ wọ stúdíò yẹn báyìí, mo kàn gbọ́ ló ní àmúta ní sọ̀rọ̀ yìí, wọ́n lágbájá ni. Ah, ó ní ibi lecture rẹ̀ tó ṣe ọmọ bíbí, ọmọ títọ́ nínú Islam, ó wá ní èèyàn lè sọ ọmọ ní orúkọ kan náà, bí ọmọ mẹ́ta àbọ̀mọ mẹ́rin, bí kí o bí Muhammad, ọmọ àkọ́kọ́ Muhammad, ìkejì Muhammad, ìkẹta Muhammad. Bó ṣe wá sọ ni mo fẹ́ kó tirẹ̀. Ó ní ọ̀kan inú àwọn ẹni Ọlọ́run, Sheikh Ahmad Tijani, ó bí ọmọ àkọ́kọ́, ó sọ ní Muhammad, ìkejì Muhammad, ìkẹta Muhammad, ìrántí iye tó lọ sọ dé má. Mo ní ẹ Ahmad Tijani ní ọ̀kan nú àwọn ẹni Ọlọ́run. Tálàfà tí ń sọ̀rọ̀ yìí, ń lágbájá ni. Ah, wọ́n fún mi nọ́mbà àfà, mo pe àfà. Ẹni yẹn gbé nọ́mbà wọn ni pé sọ̀rọ̀ ẹ̀sìn wọn bá wọn sọ. Mo níbẹ̀ ni. Ó ní wọn kì í gbé kọ́ọ̀lù ọ̀rọ̀ ẹ̀sìn, ó dijọ́ Friday nítọ̀. Ó yá, ó tó bí oṣù 2 lẹ́yìn ìgbà yẹn báyìí, mo pàdé àfà ní àlè kémà. Mo ti pàdé àfà yàn ẹ̀. Ah, asálámù akira ọ̀tọ́. Mo ní mo ní ọ̀rọ̀ kan, kọ́lá mo pe nọ́mbà yín. So wọ́n ní ẹ̀ kí ń gbé ọ̀rọ̀ ẹ̀sìn ní jọ́mi àfijọ́ Friday nìkan. So mo ní mo gbọ́ ẹ sọ báyìí báyìí ipe ọ̀kan náà àwọn ẹni Ọlọ́run Ahmed Tijani. Mo ní à tí ẹ máa ń pè ẹnìkan lẹ́ni Ọlọ́run ni? Ìyẹn wà àkọ́kọ́. Kọ́dà Ibn Taymiyyah, Imam Muhammad, tí ẹni sọ pé ẹni Ọlọ́run, kí wọ́n sọ pé wọlé ìlà ká tó wá sọ pé Ahmed Tijani adúrún tó dánwò ní ẹ̀sìn yìí. Àfààní ah, bẹ́ẹ̀ ni, òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni, àṣìṣe ni, àṣìṣe ni. So inú mi dùn bí Ọlọ́run ní kí n rí ẹni yìí sọ fún ẹlẹ́. Ìgbà mi tí tó gbọ́ táwẹ̀ tó dé báyìí, the same thing náà ló tó ṣe again, pé àwọn tí wa bá a ṣe mọ́ sáàdúrà fáwọn ẹni Ọlọ́run nú ní kankan kan yóò àmọ́ kà wọ́n, Ahmada Tijani, Abdulkadir Jilani, Ibrahim Niasse, ní kankan kan, ṣe Adama, ṣe kìnnìkan, bí sùnmọ́ kà wọ́n nù. Ọgbọ́n àwọn ẹni Ọlọ́run yìí, èmi ọkà wọn láti ilẹ̀ Yorùbá, ní kà wọ́n dé kéré kan láti Èkó yìí dé ilẹ̀ Yorùbá. Mo pe la ilaha illa ó mi pé ọ̀rọ̀ tí mo sọ fẹ́ nìyí tí kò yé ni àbí kò gbọ́? Torí tí o bá yé sẹ́pẹ́ kémi àti kájọ ṣe kíni, kájọ náà kọ́ ṣàrẹ̀ ni pé sí lè pè wọ́n lẹ́ni Ọlọ́run ni. So ó túmọ̀ sí pé ó yé ẹni yìí, ó fẹ́ máa dà nǹkan rú máwọn èèyàn lọ́wọ́ ni. So torí pé kíni yìí tó rò pé àwọn èèyàn fi máa fẹ́ràn dáwà òun náà lélẹ́yìí, níbo ló wá bá dé lónìí ìbáyìí mọ́? Ó tiẹ̀ tó wá bẹ̀rẹ̀ náà ni. So òdodo lèyàn máa ń dúró tì, òdodo lèyàn máa ń dúró tì. Wàláhì, mi ìyìn mọ inú yẹn bí kọ́lọ̀ sórí fún yàn, ìyìn má bí tọ́lọ̀ máa ń ṣorí fún yàn báyìí, inú mi máa ń dùn sí mi. So àwọn ẹni à ń pẹ̀gàn rẹ, wọ́n sì kíní kan àkíyèsí náà ń bọ̀ sọ ní kó wò nítorí wá pé ọba ṣe bẹ́ẹ̀ lóòótọ́, change ẹ̀. Tí o bá rí bẹ́ẹ̀, ṣàlàyé pé kò rí bẹ́ẹ̀, kì í sì parọ́ mọ́ mi. Àmọ́ ẹ̀ ń gbẹ̀gàn ní ìtara ìlara lọ́wọ́ lọ́wọ́ ṣàtúnṣe wa, kó tó wa ṣe, kó tún ẹnìyẹn náà ṣe, so kó ṣàánú àwa náà.
Jazakumullahu khair.